Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Ẹ wo ni mo tún mú wá fún yín lónìí, Làfíńdára. Eléyìí ṣe kí ni ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Àwọn wo ló wá kópa nínú Làfíńdára? Ibẹ̀ la ti rí Ayọ̀ Ọláìyá, Fisáyọ̀ Àbẹ̀bí, ibẹ̀ la ti rí mummy wa, àǹtí wa Rónkẹ́ Odùsànyà, àtàmọ̀sí Flakky, àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ máa like movie yìí gan. Níbo lẹ máa ti wá rí Làfíńdára wò? Orí Yorùbá Premium. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfún. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé Ìrèmídé Aláríyá ò kì í mú movie burúkú wá síbí báyìí. Movie tẹ́ pé ó máa ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó máa dùn bẹ́ẹ̀ ni. Òun làwa máa gbé wá sórí ìkànnì yín. Ẹ̀yin tèmi, so go and watch Làfíńdára lórí Yorùbá Premium. Ẹ̀yin tèmi, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń wà ládùúrà fún yín pé ibi tẹ́tí mówó tẹ́tí ṣe data kò ní tán bí àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wa ò ní fọ́, ẹsẹ̀ fún gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. Ẹ̀yin tèmi, ẹ dẹ̀ má gbàgbé láti comment, like and share. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button náà. Ó dàbọ̀. Ire o.